Iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ State má tó ti sọ̀rọ̀ lórí pásítọ̀ eléyìí tí wọ́n mú, tí wọ́n ní ó ń ṣe agbódegbà fáwọn tó kó àwọn ọmọ ní Oríire Local Government. Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi kálọ kí n yànnàná tí iléeṣẹ́ ọlọ́pàá sọ fún yín. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́yọ̀ọ́ State yìí, DSP Àyànládé Ọláyínká, ó ti fi ọ̀rọ̀ eyín sí ìkànnì, ó ti fọ̀rọ̀ sójú òpó Ọ̀yọ́ State Police Command èèyàn lórí gbogbo ìkànnì social media wọn. Ẹ jẹ́ àjọ gbọ́n tí DSP Ọláyínká sọ lórí pásítọ̀ tí wọ́n ní wọ́n mú èèyàn tó ń ṣe agbódegbà. Sóòótọ́ ni àbírọ́ ni? Ẹ máa bá mi ká lọ kí n kàn tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi sí ìkànnì abẹ́yẹfò wọn, èèyàn Twitter. Ẹ máa bá mi ká lọ kí n máa kà á fún yín lọ́kọ̀ọ̀kan, kí n sì máa tú lédè abínibí wa kó lè bá a yé yín yékéyéké. Ọ̀yọ́ State Police Command, wọ́n ní press release: Ọ̀yọ́ State Police Command debunks false report of alleged arrest of pastor in connection with Orire abduction case. Àkọ́kọ́, wọ́n kọ́kọ́ ní pé táìtù ọ̀rọ̀ náà ni pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n distance ara wọn, wọ́n debunk irọ́ ìròyìn òfegè eléyìí tó ń lọ níkànnì ayélujára pé àwọn ti mú pásítọ̀ kan tó jẹ́ pé ó ń ṣe agbódegbà fáwọn ènìyàn tí wọ́n jí kó lórí local government. Ẹ máa bá mi ká lọ. The attention of Oyo State Police Command has been drawn to false and misleading reports circulating across some media outlets. Wọ́n ní pé àwa náà ti gbọ́ níléeṣẹ́ ọlọ́pàá látàrí ìròyìn òfegè kan àti ìròyìn tí ò sí gbọ́ kan tó ń lọ níkànnì ayélujára. Ìròyìn wo ni? Ẹ jẹ́ a jọ máa gbọ́. On online publication and a Facebook post that has also surfaced on some other platform, tó yẹ pé Facebook ní ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo social media platform iná ló ti wà. Post that has also surfaced on her alleged that a pastor was arrested for supplying arms and ammunition to individuals involved in the abduction of students and teachers in Oríire. Wọ́n ní tí ìròyìn náà dá lé lórí ni pé wọ́n ní pé iléeṣẹ́ ọlọ́pàá ti mú pásítọ̀ kan tó jẹ́ pé òun ló ń fún àwọn bandit yìí níbọn, òun ló ń fún wọn lóríṣiríṣi nǹkan ìjà tí wọ́n fi lọ kó àwọn ọmọ ní Oríire Local Government. Ní tí ìròyìn náà sọnù ní Facebook, tó ti jẹ́ pé ó tún ti wà lórí gbogbo TikTok, nǹkan kan káàkiri. Kí wàá ni wọ́n fẹ́ sọ lórí ẹ̀? Wọ́n ní the command wishes to categorically state that this claim is entirely false. Wọ́n ní àwa fẹ́ fi ń yé yín pé iléeṣẹ́ ọlọ́pàá tọ̀yọ́ State, àwọn ń sọ fún yín gbangba gbangba pé ìròyìn tẹ̀ ń rí, ìròyìn òfegè ni, misleading. Wọ́n ní in tó tún jẹ́ pé ó lè máa jẹ́ kéèyàn mọ̀ pé kì í ṣe ọ̀nà tó tọ́ ni, and unfounded, tí ò sì dá pẹ́ẹ́pẹ́. Wọ́n ní the Facebook post àwa ń sọ yìí, which did not mention the name or address of the pastor. Ẹ rí i pé nínú fídíò tí mo sọ fún yín tí Arise TV náà sọ, wọ́n ní wọn ò sọ orúkọ pásítọ̀ náà, wọn ò sì sọ ibi tí ń gbé, wọn ò sì sọ ilé ìjọsìn rẹ̀. Further claimed that the cleric was a gun runner for the bandits. Wọ́n ní ìròyìn náà tún sọ nínú ìròyìn náà pé ó ní gbébọn fáwọn bandits tí wọ́n fi lọ́ọ́ jí èèyàn gbé nínú ìròyìn náà. However, torí náà, the command wishes to state that no such arrest has been made by the police or any other known security agency involved in the ongoing rescue operation and investigation is ongoing. Ẹ má lọ ibì kankan. Wọ́n ní àwa fẹ́ sọ fún yín, tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ ti rí ìròyìn náà, pé iléeṣẹ́ tiwa pa mú pásítọ̀ kan tó ń ṣerú ẹ̀, wọ́n ní kò sí ní tọ́jú ọmọ bẹ́ẹ̀. Wọ́n tún wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn. Wọ́n ní the command view the publication as a deliberate attempt to distract security operatives from ongoing rescue effort and to cast doubt on the integrity, commitment and professionalism of personnel working tirelessly to ensure the safety return of the victim. Wọ́n ní táwọn rí ìròyìn sí ni pé ó dàbí ipa apá àwọn kan ní wà lábẹ́ publication tó jẹ́ pé wọ́n fẹ́ máa fi da ìrẹ̀wẹ̀sì ọkàn sí ọkàn àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun Láti lè gba àwọn ènìyàn tí wọ́n jí kó ilẹ̀. Wọ́n ní tó jẹ́ wípé n tí ò sì dáa ni tí ò ṣe é gbọ́ sétí. Wọ́n ní member of the publication are therefore advised. Wọ́n láwọn ń tìtorí ilé àwọn wá ń gba gbogbo àwọn ènìyàn níyànjú, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n ti rí gbogbo ìròyìn náà, to disregard the false report, tó jẹ́ pé ẹni tó bá ti gbọ́, kí wọ́n mọ̀ pé látọ̀dọ̀ àwọn o, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, àwọn ò mú pásítọ̀ kankan, and rely on an official update. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ ìròyìn tó jẹ́ ní o tó gbajúgbajà lórí bí ṣe ń lọ lórí àwọn ọmọ tí wọ́n jí kó ní Oríire Local Government, wọ́n ní péèjì tàwọn tí wọ́n verify, tí wọ́n fi blue tick sí ni ẹ máa yẹ̀wò ní gbogbo ìgbà. Ibẹ̀ làwọn ò ti máa sọ ẹni táwọn mú, investigation tó ń lọ, sáwọn ọmọ náà ti dé àbí wọn ò tí ì dé. Ẹ má gbàgbé subscribe sórí YouTube channel wa, àwọn ọmọ fún wa fún yín tó bá jò tó ọbẹ̀ á máa yẹ̀wò. Wọ́n tún wá ní pé furthermore, lẹ́yìn èyí, individual and platforms involved in deliberate spreading of false information are warned to desist, as the command will not hesitate to invoke all lawful means to identify, investigate, arrest, and prosecute anyone found culpable of disseminating misinformation capable of undermining public confidence and ongoing security operation. Wọ́n wá ní torí eléyìí, gbogbo àwọn ènìyàn tó jẹ́ wípé n táwọn wà fún ni káwọn máa mú ìròyìn òfegè káàkiri gbogbo ìkànnì ayélujára, wọ́n láwọn bá wọn wọ̀, torí pé iléeṣẹ́ ọlọ́pàá àwọn máa fi fẹ́rí òfin, àwọn máa fi mú ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ pé n tóun wà fún ni pé kó jẹ́ pé ìròyìn òfegè sáà ni kó wọ́n máa post sí ìkànnì ayélujára láti lè máa da ìrẹ̀wẹ̀sì ọkàn bá àwọn tó jẹ́ pé àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti lè jẹ́ pé káwọn ọmọ yìí dé. Wọ́n ní ẹni tí ọwọ́ òfin bá gbé báyìí, àwọn ó gbé ìgbésẹ̀ tó yẹ tó tọ́ lórí ẹ̀. And the Oyo State Police Command remain committed. Wọ́n ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá àtọ̀yọ́ State, àwọn sì ń fi ọkàn aráàlú balẹ̀ látàrí pé àwọn ń ṣiṣẹ́ takuntakun to ensure the safety rescue of the abducted victim. Wọ́n láwọn ń ṣiṣẹ́ takuntakun láti lè jẹ́ pé káwọn ò rí àwọn ọmọ náà gbà lọ́dọ̀ àwọn bandits yìí and maintain public safety across the state. Káwọn ò sì mọ̀ pé gbogbo Ọ̀yọ́ pátápátá ni àwọn mọ̀ pé gbogbo ẹ̀ kó ṣeé gbé, kó wà lálàáfíà fún aráalé, ará oko, àlejò àtonílé, kó jẹ́ pé kò ní sí wàhálà kankan ní lọ́yìn bọ̀. Wọ́n ní pé gbogbo ìròyìn tẹ́ bá rí tó sọ pé àwọn mú pásítọ̀ kan, ó ń kó bọn fáwọn bandits, wọ́n ní irọ́ ni o, ìròyìn òfegè ni. Ẹ ṣe àfídíò lè kó tún kára lé, kó kára oko, kí wọ́n mú òótọ́ ọbẹ̀ pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọn ò mú pásítọ̀ kankan, wọn ò mú pásítọ̀ kankan. Ẹ̀rí pàwọn náà ti ròyìn ẹ̀ àti sọ síwájú tí Arise TV tí wọ́n sọ, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti wá sọ̀rọ̀. Ní tí iléeṣẹ́ ọlọ́pàá bá sì sọ, òun lá tẹ̀lé, torí àwọn ní wà ní ìgbọnnu láti mọ tí ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí kó. Ẹ ṣe àfídíò náà.